Ẹni parí ah, eléyìí tó pọ̀.
Tó lọ sí ṣọ́ọ̀ṣì, tó lọ sí church, ó lọ sí church.
Ọkọ Démọ́lá.
Ah, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Démọ́lá dòbòdòbò ló bá pè gẹ́yìn nínú ṣọ́ọ̀ṣì. Ó ń ṣe preaching yẹn lọ́wọ́ ni o. Ló bá lajú báyìí, ló bá dé ọmọ yẹn yé, ẹ wò di ọmọ yìí, ìdígẹ̀ yẹn tóbi báyìí. Wọ́n ní àyà tó fi ṣàyà ọ̀gá báyìí. Ìyálágé ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní bó ṣe wu ọmọ yẹn báyìí, ó wu ọmọ yẹn báyìí, ó wu ọmọ yẹn, ló ń wo òun, ló ń wo bẹ́ẹ̀, pásítọ̀, anointing, anointing. Ló bá pe ọmọ yẹn wá wá, ló bá mú lọ ní toilet, ló bá mú lọ. Ó ṣe bóun fẹ́ lọ ṣe deliverance. Ló bá ní, "I'm going for deliverance o." Mo ṣe dá ẹ̀pọ̀n bó bọ̀bọ̀ gẹ́ yìí nìyẹn. Odó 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 fòó sí lára ní ọjọ́ tá à ń sọ yìí. Ọmọ yẹn kẹ̀lé virgin ni. Lẹ́jẹ̀ bá bẹ́lẹ̀ sí i. Ọmọ yẹn bá ní, "Daddy, daddy, kí lẹ̀ ń ṣe?" Ó bá du ọmọ lọ́mọ pa. Okó tó dú ọmọ yẹn for the first time báyìí, ìbejì lọ́mọ fi ní o. Àgbàlá Gabriel ò bá gbọ́ oyún, kò bá gba oyún ní ọwọ́ ọmọ. Lọmọ bá ń ké kiri, lọmọ bá ń ké kiri, "Àgbàlá ti dómi lóyún, Àgbàlá ti dómi lóyún." Lọmọ bá pe ìyá tó bímọ ọ̀ràn, ló bá pe ìyálájé, "Ìyálájé, ọmọ yìí ti fún mi ní oyún o." Ìyálájé ní, "Ha, ọmọ òun fún ẹ lóyún kẹ? Ọmọ òun wà ní secondary school." Wọ́n ní, "No, no, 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 kò ṣe ọmọ bíbí inú yín, ọmọ ọ̀ràn tẹ́ bí sórí social media, ó ti fún òun lóyún." Lọ́rọ̀ kan, pásítọ̀ ó ṣe doggy, ó gba twins lọ́wọ́ ọmọ kwaya, ọmọ kwaya. Ọmọ yìí ò níyàá, kò ní bàbá. Gabriel dọ́bọ̀dọ́bọ̀ ó dú ọmọ yìí, ó dẹ̀ gba twins lọ́wọ́ ọmọ yẹn, kò wá tọ́jú ọmọ yìí. Nǹkan tó dùn ìyálájé nínú gbogbo ẹ̀ yẹn ní ìyálájé bá ní ha, lọ́ bá ṣe fídíò, lọ́ bá fi hàn ìyálájé. Ìyálájé bá ní yéè, wọ́n ní bí orí Àgbàlá ṣe rí yẹn, orí ẹ̀, orí ẹ̀. Wọ́n ní bí orí ọmọ yẹn, ìkan nínú àwọn twins ṣe rí nìyẹn. Wọ́n ní mú ìkan ṣe báyìí, wọ́n ní ìkan tí ń gbé, ó ń ṣe deliverance fún kejì, ó ṣe ọ̀tún kankan gbogbo bí ó ṣe máa ń ṣe nígbà tó wà nínú oyún tó ń dòyà àwọn gbogbo ẹ̀dá àwọn ọmọ yẹn rí.
Àjọkẹ́, sísá Àjọkẹ́.
Yes, ma'am.
Wọ́n ní kẹgbẹ́ àwọn wá sókè, latest information.
Ah, latest, ẹjọ, ẹjọ, tá la máa bọ́ ẹjọ, ẹ̀yin ẹja sílẹ̀, tá la máa já sílẹ̀, ẹ̀yin ẹ bọ́lẹ̀. Mrs Olúwa, ṣé kí n já yìí sí òkè? Mr Ajibade yìí, ó dàbí wọn kì í ṣe family wa. Jẹ́ ń já wọn bọ́lẹ̀, jẹ́ ń já wọn bọ́lẹ̀ ká lè mú ta. Ó yá, ta lẹ́ní káàbù, kí ló kọ wọn? Ah, dábàá láì, ẹ ṣé mà, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀.
Àǹtí Àjọkẹ́, ẹ ti gbàgbé nǹkan tó ń sọ. Wọ́n ní pé ìgbà tí ọmọ yẹn ṣe doggy tán. Ẹlòmíì tún wà nígbà tó ń lo face mask sójú.
Ah, àwọn pọ̀ no, mo mọ, àní à ẹni sùúrù.
Sórí bẹ́ẹ̀, wọ́n wá ní, "Come to daddy, ara daddy ti wà lọ."
Ah, yeah. Love and Light, ẹ káàbọ̀ sà. Ah, Love and Light ti bọ́lẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀lẹ́kẹ̀tẹ̀ bẹ́ẹ̀ wá ṣe?
Àjọkẹ́.
Yes sir.
Ojú mi ti pọ́.
Ah, ẹ bá yẹ kójú yín pọ̀, ṣe bẹ́ẹ̀ náà lẹ gbé ẹjọ́ wá fún wa. Jẹ́jẹ́ la kúkú jókòó tẹ́gbẹ́ tẹ́gbẹ́.
Adé kò sọ tó yìí, kí ló ṣẹlẹ̀?
Ok, bóyá mo ti lọ ti inú ọkàn.
Eric Ken, ó ní ẹ̀yin blogger sọ ni.
Kí lẹ rí?
Ibi mugu, ìgbà bẹ́ẹ̀ ni mugu. Eric Ken.
Ẹ fà àwọn yẹn lẹ ká lẹ́sà o.
Ẹ ṣeun máa, ẹ kú ètò.
Baba Slum, ẹ jẹ́ kí sáré parí ọ̀rọ̀. Allegation 3.
Ẹ rọra máa ṣe díẹ̀ díẹ̀, ẹ rọra ṣe ìtàn ń pẹ́ ẹ̀mẹ́ta.
Ẹ má tọ̀ sára, ẹ má dẹ̀ tọ̀ sára, ilẹ̀ mọ̀ wá kún wá lọ kún yàrá. I don't care, I don't give a fuck. Allegation 3. Ṣe àpé allegation 1, sharing, sharing, 50-50, you pay tithe out of the money. Allegation 2, òun nínú ẹ̀ ló ti ṣe irú ìyẹn ló ṣe fún kejì, ó gba tithe, 50% ní tithe instead of 10% Jésù ní ká máa gbà, òun gba 50. Allegation 2, ó ń talẹ̀ fún èèyàn mẹ́jọ. Ilẹ̀ kan ó ń tà fún èèyàn mẹ́jọ, ẹ tó nílẹ̀ gan kò sanwó fún wọn. Wọ́n máa ní kó talẹ̀ ní 1 million, àtà 10 million, ó lè lágbàlá. Allegation 3, gbogbo àwọn ọmọ tó wà ní kwaya pátápátá náà ní Gabriel tí ìyálájẹ tiẹ̀ sọ nǹkan kan. Ah, kí ni yẹn ṣe mí lára báyìí? Wọ́n ní gbogbo àwọn ọmọ tó wà ní ṣọ́ọ̀ṣì, tẹ bá rò pé ní fiancé ní ṣọ́ọ̀ṣì Àgbàlá, wọ́n ní kò sí fiancé ń bẹ̀ o, wọ́n ti dó gbogbo wọn pa. Ìyálájẹ ló sọ bẹ́ẹ̀.
Ó ní wọ́n ti dó gbogbo àwọn ọmọ tẹ́ pé ń fiancé yín tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel tó ń kọ kwaya. Ẹ̀kọ́ ìmọ̀ tó wọ skirt tó ṣe irọ́ ni o. Skirt yẹn, wọ́n máa ń sọ fún ọkọ bá wọ pátá ni, torí máa ń fà wọ́n só, ó máa gbé wọn lọ toilet báyìí, á kàn ṣí ìdí wọn ni. Wọ́n ń wọ pátá. Ẹ lọ wọ àwọn girlfriend yín tó lọ sí church Àgbàlá Gabriel tó ń ṣe kwaya, wọ́n ń wọ pátá, torí tó bá wọ pátá, irú skirt yẹn máa ṣe gẹ̀rẹ̀gbẹ̀ báyìí, àbí aṣọ yẹn ṣe gẹ̀rẹ̀gbẹ̀, wọ́n máa ń lọ rà ní ojú, kò sí pátá ń bẹ̀. Wọ́n ń wọ pátá lọ sí ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel. Yàrá yẹn ni ó máa ń dùn wọn. Ó wá tún ṣàlàyé pé kò tún lò ó rọ́bà dáàbòbò, nítorí ẹ̀dùn méjì ò nínú gbogbo ẹ̀ ní. Wọ́n ní kò ń lo rọ́bà dáàbòbò, ó kàn ń kó láyìí ìlàyìí. Ṣe rántí àǹtí olóṣó tó ń lọ sọ́dọ̀ àwọn ọkọ single mother, tó ń ṣàlàyé wípé ó lo mask lọ fi wọnú ilé, àwọn kan ń dóbò lọ́wọ́? The same thing, àǹtí olóṣó yẹn náà ní kò lo condom, kò lo rọ́bà. Ó ti yé yín. So bó ṣe ń ṣe é nìyẹn. N tó wá dùn Ìyálájé, kí ni yẹn dùn Ìyálájé? Ìyálájé ní ìyàwó èkéré nọ́ọ̀sì ni ó máa ṣe o, kó tiẹ̀ má lọ ti kó àrùn staphylococcus. Mo ní lóò má máa jẹ́ àárí o, ẹni ẹlẹ́ni. Ṣùgbọ́n ẹni ẹlẹ́ni mọ̀ pọ̀kọ̀ òun dóbò kiri, torí ọjọ́ ń kí àpapín owó ní, àpapín owó ní. Wọ́n wá tún wá béèrè question kan pé kí ló ṣẹlẹ̀ tí pásítọ̀ yìí fi ń dóbò báyìí, dóbò báyìí, dóbò, àbí wọ́n fi ń ṣiṣẹ́ kan ni? Kò yé mi o. But wọ́n sọ pé, "Kid Boss, you said you have information. Please come up now. Let me drop her. I will drop somebody because of you. Are you ready to come up, Kid Boss? Please, Kid Boss Bam Sam, come up and tell us." Ìyálájé ṣàṣà àwọn àlàyé yẹn. Ìyálájé tí wàá sọ pé ọmọ yìí tó wá fún ní oyún, tí gẹ̀yìn wá bí ìbejì, ó wá hide ọmọ yẹn. Àwọn ẹbí ẹ̀ mọ̀ pé ó ti dóbò láwìn o, ó ti ṣe doggy, ó ti fi gba twins o. Wọn ò gba ọmọ yẹn, kò gba ọmọ twins yẹn. Gẹ́ẹ̀ yẹn wá bẹ̀rẹ̀ sí ń dá tọ́mọ, kò ní ẹbí, kò lára, ìyá ti kú, bàbá ti kú. These are, we might be joking, but these are vulnerable people Agbala Gabriel puts in difficult situations. Ẹni tí ò níyà, tí ò ní bàbá, ọmọ kékeré tó wá sí ṣọ́ọ̀ṣì yẹn tó wá fún lóyún, ó tún wá gba oyún. Ìyálájé ṣẹ̀bẹ̀rẹ̀ sí send owó ẹni ẹlẹ́ni tó ọ̀rá ń ṣiṣẹ́, ó wá ń send owó oúnjẹ, ó ń send owó aṣọ. Wọn láwọn mọ̀ pé 1 year ní July, àbí July kan ló ń pé 1 year last year, wọ́n máa pé 2 years ní ọdún yìí. Bó wọ́n ní àwọn ọmọ yẹn jọ kí ni ẹ̀pẹ́ tọkùnrin bá ti lọ ṣe ṣìnà, ẹ̀ kì í rá, ẹ̀ kì í notice. Tí ọkùnrin bá lọ ṣe ṣìnà ń ta, àwọn ọmọ yẹn máa ń jọjú ọmọ inú ilé lọ. Ẹ̀ notice. Àgàgà tó bá sọ pé ẹ June ni, June ni. Tí o bá kọ́kọ́ sọ pé o ò gba ọmọ yẹn, ọkùnrin tí ọmọ ò bá gbà, ọmọ yẹn máa ń jọ wọ́n. Tí màá yẹn bá ní igun mú báyìí, bí imú àwọn ọmọ yẹn ṣe máa rí rèé. Tí màá yẹn bá ní kókó ní orí, kókó tí ọmọ yẹn máa gbé wá sáyé, ó máa ga tó yìí. Ọmọ tó ń bá ti kọ̀, ó máa ń bínú jọyàn ni. Wọ́n ní àwọn twins yẹn jọjọ àwọn ọmọ tó bí lọ. Bá àṣírí ẹ̀ ṣe tú nìyẹn. Ó tún ti gbé dìde. Àgbàlá Gabriel tuntun wá fẹ̀dí sí wa ń bí o, ó ń gbọ́ kọ́bọ̀ o. Ẹ jẹ́ ń block yẹ. Ó tún ti ń gbọ́ kọ́bọ̀, ó ti ń gbọ́ kọ́bọ̀. Olóko dógidógi. Mr. Àgbàlá, Mr. Àgbàlá, Mr. Àgbàlá. Bí bó ṣe ṣàṣàlàyé nìyẹn. Ìyẹn ẹ̀kan. Wọ́n ní ó wá ń fìyà jẹgẹ́ yẹn, kò tọ́jú ẹ̀. Ọmọ yẹn ò ní, kò ní àwọn ọmọ twins, kò tọ́jú wọn. Ìyàwó tí ẹ tún wá bímọ, wọ́n tún ṣe shopping wá láti ìlú òyìnbó, ìyẹn àwọn lovers all over the world. Wọ́n tún send aṣọ sí àwọn ọmọ tó bí nínú ilé. Bàdẹ̀ ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Ọmọ tá fi doggy dó nínú ṣọ́ọ̀ṣì lẹ́yìn ọgbà, àtọmọ tó dó lórí bẹ́ẹ̀dì tí àwọn ará ṣọ́ọ̀ṣì dáwó fún yín rà, ìkan náà ni o. They are both children. Àgbàlá Gabriel ò tọ́jú àwọn twins. Ìyálájé bá ní òun ṣáà ń tọ́jú àwọn twins. Ìyálájé bá pè é ní ọkàn pé àbó lórí burúkú ni ẹ ni, ìwọ tó lóò pé rẹ̀ ń pásítọ̀, ọmọ tó bí síta. Wọ́n lè yẹ ẹja gírígírí, ó bẹ̀rẹ̀ sí ń gbọ̀n. Ó ní Ìyálájé, jọ pàmí sílé, má pàmí síta, pàmí sílé, má pàmí síta, màá jẹ́wọ́ fún ẹ. Òótọ́ ni, ẹ̀kan péré ni. In fact, mo kọ̀ wá ṣe báyìí, kò wọnú ẹ̀, ó kọ̀ dà sí ni. Bí Ìyálájé ṣàṣe mú yẹn pé I get it, true true, That child is your, the children are your children. Wàá máa tọ́jú wọn ni o. Ó bá accept pé òun á máa tọ́jú wọn. Ó lóun máa gbalé fún wọn, wọ́n ní kó lọ gbalé fún wọn. Àgbàlá Gabriel tún lọ gba ilé. Níjọ́ tọmọ yẹn máa lọ síbẹ̀, ó ní kó má wọ̀ pátá wá, ó ní kó má wọ̀ pátá wá. Ó ní àtijọ́ yìí pé òun ti mí ìsí ẹ̀ pé òun fẹ́ do ọmọ yìí tí wọ́n wò pé ha, ìyá alágédé tí wọ́n rán ọmọ yẹn pé tó bá jẹ́ kó tún dú ẹ, torí bó ṣe wà yẹn, tó bá ti rí ẹ báyìí, okó ẹ̀ máa lè báyìí, má jẹ́ kó dú ẹ o. Ọmọ yẹn tí lóun ò ní gbà. Ló bá pe ọmọ pé ẹ tó bá ń bọ̀, ẹ má dá wá ní o, dá wá ní o. Ah, ìyẹn bá ní òkè o, má dá wá o. Ó tún sọ pé má wọ̀ pátá, má wọ̀ bra. Ọmọ ìbá ní à má wọ̀ gẹ́rẹ́gẹ́. Ọmọ ìwá wọn tí ìyá alájẹ wa sọ fún pé tó bá ti jẹ́ kó lọ dú ẹ. Bọ́mọ yẹn ṣàṣe débẹ̀, ọmọ yẹn gbé ìkan nínú àwọn twins dání pé ọmọ yẹn máa mú wọn yàn, tí wọ́n bá ti ń mú ẹyọ kan, kí ọmọ yẹn máa mú kejì. Ọmọ yẹn ṣàgbé ọmọ yẹn dání. Bí pásítọ̀ ṣe rí ọmọ báyìí, inú ti bí ọkọ̀ òkà bí wèrè lélẹ̀, ó tún gbọ́ ọmọ dání. Ó wá rò pé wo tó bá tiẹ̀ gbọ́ ọmọ dání, ṣe bí a lọ sí nǹkan tó wá ṣe, n tó ṣe ìyálájẹ tó dùn ìyálájẹ jù ní pé, ah, báwo ló ṣe fẹ́ ṣe é wípé ah, inú ẹ̀rù mi ni ìyálájẹ máa gọ̀ ni. Kí ni tó máa sọ fún ọmọ yẹn pé bó ṣe ní kó ṣe níjọ́ tó kọ́kọ́ ṣe nínú ṣọ́ọ̀ṣì lẹ́yìn ọgbà bẹ́ẹ̀, ó máa ní kó ṣe bẹ́ẹ̀ náà. Èmi toilet wà ń bẹ̀, wọ́n ní toilet inú bí tó ti ń ṣu, ó lè ní kó mú yẹn dání báyìí, kó ṣe bí ẹni tó fẹ́ mú nǹkan ní ìsàlẹ̀, kó sáré gbámú gbámú gbámú. Ó lè ní kó gbé ọmọ pọ̀n, wọ́n máa ń gbé ọmọ pọ̀n, á sún ọmọ yẹn sókè. Tó bá ti sún ọmọ yẹn sókè, òun á kàn máa gbà sí lẹ́yìn, á ṣe bí ẹni tó fẹ́ mú nǹkan tó kó ti gbé ọmọ pọ̀n. Ah, in fact, olùwọ́ òkè ẹ̀ ayé máa nìka o. So ọmọ yẹn máa ké, á kàn máa ṣe bí ẹni tó á máa sún ọmọ sókè, á dẹ̀ máa gbà sí, á máa gbà sí, á máa gbà sí pé ìran àṣẹ nìyẹn. Alàgbà Gabriel ti dòbòdòbò Gabriel, ó ti plan ẹ̀ dáadáa, ṣùgbọ́n ọmọ yẹn wàá gbà, ó wá dùn ún, ó dùn ún, ó dùn ún, torí ó ti ṣàpùn òkú ẹ̀ sílẹ̀ pé màá fẹ́ dógẹ́ ìpàdé èyí òbò tóun òdó fọ èyí ẹ̀ lórí ẹ̀, òun á yọ ìfun ẹ̀ sí ní ọwọ́ nítorí ó fẹ́ gba ilé fún un. Ẹ̀jẹ̀ mu tíì, mò ń ta glasses o, mò ń ta tọkùnrin, mò ń ta tóbìnrin o. Ah, ẹ condition mi o, mò ń ta glasses o. Ẹ̀dẹ̀ ẹ̀ bá tap kẹ́ tó máa wo ẹ̀dẹ̀ bá tap kẹ́ra gift. Ẹ̀yin tèmi, ìyá alájẹ bá ní bí ò ṣe ń tó fi dùn jù nìyẹn, kò wá ṣe kí ni, ó sanwó ilé, kò wá ra ṣíà sínú ilé, kò ra nǹkan kan sí inú ilé. Bó ṣe bínú nìyẹn, torí kò rí òbò ọmọ yẹn dó again, free pussy. Bó ṣe lọ nìyẹn, bí ó ṣe tọ́jú ọmọ yẹn mọ́ nìyẹn. But wọ́n ní ó máa ń fún wọn ní owó oúnjẹ. So àwọn acknowledge wípé òun ni àwọn ọmọ yẹn. Tẹ bá rántí gbà tí story ìyá ìbejì kọ́kọ́ jáde, there was one lady that came out that time wípé òun lóyún fún. Another one tún nìyẹn o. In fact, Father Abraham, in fact, àṣẹ two face, àṣẹ wẹ́lẹ́gbẹ̀ẹ́, àṣẹ Two Face wẹ́lẹ́gbẹ̀ẹ́. Ṣé o pé Two Face la máa ń rò pé ó bímọ púpọ̀? In fact, bó ṣe ròyìn o, bó ṣe ròyìn, bó ṣe ń dóbò tó, bó ṣe ń dóbò tó, in fact, á ti bí ọmọ tó 22 síta. Yeah, allegedly á ti bí tó 22 síta, torí raw ló ń ṣe, raw ni Àgbàlá ń ṣe. Ìyàwó Mr. Àgbàlá Gabriel, you are a young girl too. I am telling you, ask your husband, tẹ ọkọ ẹ nínú, press his stomach, tẹ ọkọ ẹ nínú, press Àgbàlá stomach, ask him how many children you have outside. Béèrè ọmọ mélòó ló bí síta. Wọ́n á ti tó 28. Yes, 28, wọ́n á ti tó 28. Bẹ́ẹ̀ ni, wọ́n á ti tó 28. Bí dáadáa kó tọ́jú àwọn ọmọ ẹ̀. Àgbàlá, allegedly, wọ́n ló ń jalè, wọ́n ló ń fẹ́wọ́, nítorí ó ń ta ilẹ̀ fún èèyàn mẹ́fà, ilẹ̀ kan. Wọ́n ló ń ṣí àwọ̀ olówó, owó tó bá fún aláìsàn. Gbogbo àwọn tó ń wá síbẹ̀, allegedly, wọ́n jọ ń pín owó ní. Gbogbo àwọn boys tó dẹ̀ jọ ń ṣiṣẹ́, wọ́n jọ ń ṣiṣẹ́ criminal ni. Allegedly, ó dẹ̀ ń dó àwọn ìyàwó oníyàwó allegedly. Ṣé mo pé Muyideen sọ, the guy said òun wọnú yàrá, òun dẹ̀ rí tó ń dó ìyàwó òun, tó ń kóba kóba kóba, ó dẹ̀ kúnlẹ̀, ó bẹ òun. Ọlọ́run nìkan ló mọ òótọ́ ọ̀rọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ ní Muyideen parọ́, Olúwa ọba nìkan ló mọ òótọ́ ọ̀rọ̀, because Ìyálájé lòun ṣe investigation, Òun dẹ̀ rí pé kò dó ìyàwó Muyideen. Bó Muyideen fi ìkíní bo sílẹ̀ wípé òun wọ yàrá báyìí, bóun ṣe ṣí ilẹ̀kùn báyìí, òun dẹ̀ bá pásítọ̀ lórí ìyàwó òun tó dẹ̀ ṣe press up, press up, press up, press up. Òun rò pé ó ń gba àdúrà fún ni. Ẹ̀rù kọ́kọ́ bá òun torí ní ṣájà lòun lọ mú, lòun kọ́kọ́ wò báyìí, àà, kí ló ń ṣẹlẹ̀? Òun tún wò dáadáa, lòun bá rí kinní náà tó ń dángú dángú, okó kékeré. Ẹ̀ṣẹ̀ rí, ó ti dé, ó ti gbé dìde, olóko ẹṣin ó ń bọ̀. Yàrá ti gbé ta làwọn set ẹ̀ ń bí tó fẹ́ wá dùn ń ṣunú, àwọn set ẹ̀ wà bí. Muyideen ní bóun ṣe rí, ó ní òun kọ́kọ́ rò pé, ah, kí ló wà lábẹ́ pásítọ̀? Òun kọ́kọ́ rò pé bóyá aago ìgbàlà ni, aago ìgbàlà ni. Ó ní à, aṣọ aago ìgbàlà kan, àṣọkó pásítọ̀ ni. Ó ní wọn ah, ó kó pásítọ̀ rẹ. Ó ní pásítọ̀ bá sáré kó ẹkùn wọn, ọba sáré kó, ọba sáré. Muyideen, má bínú, èṣù ló lò mí. Muyideen, má bínú, èṣù ló lò. Ó ló bá ní à, pásítọ̀, èṣù lòyìn, èṣù lòyìn, ẹ ṣáà kó ẹpọ̀n yín, aago ìgbàlà kọ́ ni ẹpọ̀n, ẹ kó kẹ tọ́jú ẹ̀ pamọ́. Pásítọ̀ ṣáà kó ẹpọ̀n. Bó ṣe ṣáà sọ pé ẹ Muyideen, òun ni owó tó fún Muyideen every week. Ṣẹgbọ́n tó sọ pé every week máa ń fún lówó, every week máa ń fún lówó, owó jọ má bínú, gbà má bínú, má bínú, má jẹ́ ká yé gbọ́ ọ̀hún jọ, mo dó ìyàwó ẹ̀ dáadáa, ṣùgbọ́n èṣù ló lò mí, èṣù ni, èṣù ni. Ẹ̀yin tèmi, ìyẹn ẹ̀kan. Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n bá kó àǹtí Queen tó wà níbí báyìí, àwọn wà nínú àwọn close group, àwọn Dáwọ́kú Nation ló ń pè wọ́n. Wọ́n wà lórí platform, wọ́n wà nínú àwọn group tó máa ń fún Àgbàlá lówó. Ẹmọ tó gbé orí tiwọn sí, wọ́n ṣe agogo ṣọ́ọ̀ṣì, wọ́n wá gbé orúkọ wọn sábẹ́ ṣọ́ọ̀ṣì.
Àti Àjọkẹ́.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ.
Ṣé mo ní ẹ̀sọ́ síta ni?
Ah, ẹ má bínú, mo fẹ́ ṣàlàyé ní, ẹ dákẹ́. Wọ́n wá gbé orúkọ wọn yẹn, wọ́n wá gbé sí abẹ́ agogo. Tó bá ti ń lu agogo báyìí, àǹtí Queen, wọ́n máa lọ kówó wá, wọ́n máa kówó wá sí ṣọ́ọ̀ṣì. N tó ṣe fún wọn nìyẹn. Ló bá gbé màmá wọn àbí bóyá àǹtí wọn, mi tiẹ̀ mọ̀ èké ni mo ṣèké dànù. Ló bá ṣàgbé wọ́n bá lọ sí Jerusalem, ló bá gbowó Jerusalem lọ́wọ́ wọn. Aṣẹ́gbẹ̀rẹ̀ lè gbìdé Jerusalem torí kò tí ì pé 40 years. Àgbàlá bá gba owó olówó, ló bá kó wọn dé ọ̀nà, ó kó wọn dé Jọ́dánì, kò dé Jerusalem. Instead kan dé JP, wọn lọ jẹ́ JD, àbí kí ló jẹ́? Ah, màmá wọn ò bá ṣàgbá JP. Bágbàlá ṣe sá padà wá nìyẹn. Ó gbé wọn dé Òkun Pupa, ó gbé wọn dé Òkun Pupa. Bí ó ṣe gbé wọn dé bí àwọn ṣẹlẹ̀ mi sìn, ẹni gbogbo eyín tí mo kó sí silver, gold, silver. Èmi ò dé Mẹ́ka o, èmi rà á ní. Instead kí àwọn náà sáré lọ ra JP ń ta, wọ́n lọ kówó fún Àgbàlá. Bágbàlá ṣe ṣáà gbé wọn dé orí Òkun Pupa nìyẹn tó fi wọn sílẹ̀. In fact, wọ́n ń dáńgù báyìí làgbàlá sá padà sí Nàìjíríà. Àwọn àlọ́ àlọ́ ní bàbá àgbà wà ó, àbàtì wà lórí Òkun Pupa. Ọlọ́run ló bá wọn ṣe, ló bá ní.
When your credit card perks are scattered on different apps, keeping track of them
Ará ṣọ́ọ̀ṣì kan ló tún gbé wọn lọ, wọ́n ní ìyẹn lù wọ́n jìbìtì. Ìyẹn náà ti jáde lẹ́ni o. Mú yẹn tiẹ̀ jáde. Ah, ó ní ó lè ní ìyálájẹ, òun náà bú ìyálájẹ, wọ́n jọ búra wọn ni o. Torí ní àtúndì ìyálájẹ ní 419 làwọn yẹn náà actor àbí kí náà pé wọn ìyẹn náà, wọ́n yẹn ti jáde fún ìyálájẹ ń gba 250 àbí èlò ló ń gbà. Ó ló ń gbowó lọ́wọ́ Àgbàlá every week àbí every month, every month. Èmi ò mọ alẹ́ yìí o, but ah, mo doubt ẹ̀, ìyálájẹ ò lè gbà, wọn lè gbowó kó tó wá bú bẹ́ẹ̀. Anyway, ìyálájẹ ṣáà ṣe kí ni? Ah, ó bójú. Ah, ó ṣe Olúwa ò bójú mi jẹ́. Ah, ìyálájẹ bójú Àgbàlá jẹ́ lẹ́ni. Ah, Àgbàlá ó bójú ẹ̀ jẹ́, ó tú gbogbo àṣírí ẹ̀. Ah, àṣírí yẹn pọ̀. Gbogbo àwọn ọmọ ṣọ́ọ̀ṣì pátápátápátá, wọ́n ní Àgbàlá ń dó. Now guys, sincerely, sincerely, for every one of you that you have been on the social media for the past one week, and to you, you believe pé wọ́n fẹ́ fa Àgbàlá Gabriel bọ́lẹ̀ ni. Mo sọ, kò sẹ́dá tó lè fa èèyàn kan bọ́lẹ̀. Ṣé tó bá ti tó àsìkò, tí ó bá ti tó àsìkò, Ọlọ́run á tú àṣírí ẹ̀dá. Ìwọ tó bá rò pé òun ṣe nǹkan, òun ṣe nǹkan nínú òkùnkùn tí ẹ̀dá Ọlọ́run kan ò lè rí ẹ, when it's your time to be exposed, God will expose you. A lot of you are saying pé ẹ kó wá bẹ̀bẹ̀, ọwọ́ ẹ̀bẹ̀ kọ́ Ìyálájé. For every one of you tẹ́ni pé kó bẹ̀bẹ̀, in fact, Ìyálájé sọ to the extent pé bí bàtà pé wọ́n fi ṣe ni wọ́n tó bá ti rí òbò báyìí, wọ́n máa gbọ́ báyìí, wọ́n gbọ́ báyìí, wọ́n ṣojú báyìí. Mo sọ fún yín gbà tó rí ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè yẹn, wọ́n máa yẹn jù lọ o, but bó ṣe rí fùrọ̀ torí gẹ̀ yẹn ní fùrọ̀ báyìí yẹn, kí ló kọ gẹ̀ yẹn, Rónkẹ́, fùrọ̀ ẹ̀ tó yìí lọ́tẹ̀mí náà kọ́kọ́ rí fùrọ̀, mo ní àfùrọ̀ ẹ̀ ti wá fẹ̀ báyìí. Bó ṣe rí fùrọ̀ ẹ̀ báyìí, ojú ẹ̀ ṣe bíi halogene ni, iṣẹ́ ó fẹ́ dùn immediately, kíákíá ló ti sáré gbọ̀n, ló ti àyẹ̀ wò pé kí ló dé, kí ló dé, ó fẹ́ dùn mí, fùrọ̀ ńlá tó rí yìí. Òótọ́ ni mi ìparọ́, mo sọ fún yín gbà yẹn, ó ti fẹ́ do tipẹ́ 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 tipẹ́. Mi ìwà mọ̀ bóyá yẹn wá àjọ àyà fún o, torí ẹ mọ̀ pé gbà mí kò gbà mí ẹ kò jẹ́ gbádùn lóbìnrin fi ń gbà fún ọkùnrin tó bá ti wá bá mi lẹ́nu, tó bá ti wá bá mi lẹ́tùn là ṣáàjẹ́ kó ṣe ẹ̀kan. Mi ìwà mọ̀ bóyá ó ti ṣe ẹ̀kan o, ìmọ̀ o, ìmọ̀ o, torí allegedly o, there was a time tí Rónkẹ́ ní wọ́n tiẹ̀ ń bá òun fa ìjà gan nínú ṣọ́ọ̀ṣì. Ó ní wọ́n ń jealous òun pé òun ti close mọ́ pastor. Wọ́n lè ká, "Which time you come and close to pastor?" Mo lè jẹ́ pé bóyá ti, I don't know, I'm not too sure, but ó ti pẹ́ tó ti fẹ́ do, ó ti pẹ́ tó ti fẹ́ do. Tó ọmọ yẹn náà sọ pé ìyàwó ẹ̀ fine náà, kí ló dé tó fẹ́ dùn? Ah, èmi ní nǹkan tí wọ́n náà fi ṣèbàdí yìí náà pọ̀, èèyàn máa fẹ́ dùn ẹ̀, ó jẹ́ ẹ̀kan. Just once, let me just register my presence in your life. Thank you for the heart. Let me just register my presence in your life. They will say Ìṣọ̀lá was there. So ẹ̀yin tèmi, gbogbo yín tó ń sọ pé yes, ìyá Ìlàjì sọ pé bóyá àfiṣe ni, pé bóyá fi ṣe kà fún mi torí wọ́n rí ìpè ẹ̀. No, apart from ìpè ẹ̀, number one, sincerely, for the ladies pushing themselves to him, is human. Gbogbo yín lẹ gbogbo, in fact, gbogbo àbá, there was a time Pastor G.O. wa, Pastor Adeboye said pé àwọn òun dá lọ bí kókó, àwọn máa make sure pé ìyàwó àwọn wà ń bẹ̀ ni. Wọ́n náà máa make sure pé ìyàwó àwọn wà ń bẹ̀ because fún deliverance, people will come, ladies will come for deliverance, and ẹlòmíì, deliverance kọ́ ló wá, ó fẹ́ wá gba okó anointing ni. Àwọn míì believe pé táwọn tí pastor bá wọn bá ti mú okó pastor, anointing máa wá sílé ayé àwọn. Wọ́n believe pé tí pastor bá ti wọ inú ara àwọn, anointing máa wá sí. Ẹlòmíì fẹ́ wá dó pastor ni, ẹlòmíì fẹ́ wá tẹ̀ǹtì ilé ayé pastor ni, ẹlòmíì fẹ́ wá gba owó lọ́wọ́ pastor ni. Ṣé you understand? So a lot of these ladies too, wọ́n máa ń sell ara wọn to these pastors, and so many of these pastors too, it's an opportunity for them to use their power láti dúró àwọn ọmọ ìjọ. Àgbàlá Gabriel is not a pastor. According to what we heard, he was a drummer in the grandmother's church. And because most of you, tẹ́ bá ti rí èèyàn kan tó kàn jáde tó ní "In Jesus' name", ẹ máa pè é ní pastor ni. Honestly, ẹlòmíì ò pè rẹ̀ ní pastor láti ilẹ̀. Bàbá Mohbad tí gbogbo wọn ń pè ní pastor, bàbá oní bàbá àgbà tó kọ́kọ́ dé kò lóhùn pastor. Ẹ̀yin lẹ sọ di èèyàn Ọlọ́run nítorí ó ń wọ white. Ẹ sọ ẹni ẹlẹ́ni di pastor, ẹni tó yẹ kó dófo nínú òbò. Tó bá ṣe nǹkan kan, ẹ wá ní ẹ bàbá Mohbad wey be man of God. Who tell you say him be man of God? Mr. Dobodobo na man of God? So many of you, ẹ máa ń pè ẹ mú nǹkan tó ń jẹ́ pé èèyàn jẹ́ pastor, èèyàn jẹ́ ẹni tọ́lọ́run pè. Most of them, Ọlọ́run ò pè wọ́n. Ẹ̀yin fúnra yín lẹ sọ wọ́n di pastor. Ẹ̀yin fúnra yín lẹ́kọ̀ọ́ máa wo èèyàn nígbà míì, ẹ̀ dẹ̀ sọ di nǹkan tí ò ń ṣe tiẹ̀. Nígbà tí bá wá bíbá ilé ni tí kò bá preach nǹkan kan, tẹ bá ní, "Ha, there is God in this woman's life. You can see the way she's talking." Ẹ mọ̀ pé èmi náà kàn wá wò pé, "Ah, yeah, I can do it. Why can't I do it?" Some are just orators. Some will come, they will speak, and you think like, "Oh, this man speaks so well, he can deliver." And the next thing, they open a church.
And they become a pastor. And that is it. We are the enablers of these people. Àgbàlá Gabriel tó wá jẹ́jẹ́, tó lóun fẹ́ máa dá owó, tó ṣe "Oh, in Jesus' name," tẹ̀lé sọ di pastor. Ah! Anyway, according to n tó ń sọ lẹ́ni o, woman yẹn ní it's not a man of God. Ó ní kẹ́yẹ́ pè ní pastor mọ́. In fact, àwa yí orúkọ ẹ padà ní òní, àṣọ ẹ di Gébùdòbòdòbò. Ẹ̀yin tèmi, floor open, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàlẹ́, àǹtí Àjọkẹ́.
Ẹ káàbọ̀.
Ọlọ́run bá ọ.
Ah, ẹ sì bẹ̀rù Ọlọ́run.
Àjọkẹ́, Àjọkẹ́, Anaja style.
Yes sir.
Ah, Ọlọ́run bá ọ. Wọ́n tún mi lẹ́yìn ìtọ́ ẹgbẹ́ ẹ, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ sì bẹ̀rù Ọlọ́run bó ti ṣe wá seconds.
Lórí ọ̀rọ̀ Gébú kọ́lọ̀ gba ọpẹ́ yìí.
Kálọ̀ ń gba gbogbo ògo wa.
Àjọkẹ́.
Yes ma.
Àjọkẹ́.
Yes sir. Yes sir.
100 yàrá jì ní lálẹ́ yìí. Now, ṣe rí nínú nonsense, sense wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ó dàbí eré ni o. You understand? Yẹ ká come to reality.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣe rí pé ká nílùú tó dáa ni, ká nílùú ìlú tó dáa bí irú ibi tó gbọ́ wà yìí.
Thank you, gifters, love you so much.
Ká ní pé ìlú tí ó dáa ni ìlú tó fi ń wà. Ọ̀bọ yẹn wọ́n á ti mú wọ́n á ti wà behind the bar.
Daily Bible.
Ṣe mọ̀?
Yes sir.
Àkọ́kọ́ náà, according to nǹkan tí ó máa yẹn sọ lálẹ́, ẹ̀rí pé ọmọ tó bá sùn yẹn, ọmọ tí ẹ pé ọmọ tó ṣì ọmọ tí ìbálẹ̀ ṣì wà lábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ẹ ká tẹ ọkọ̀ fi wò, tó bá jọmọ tiẹ̀, ṣó lè gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ọmọ tí wọ́n sọ yìí pé ìbálẹ̀ ṣì wà lábẹ́, ọmọ 25 years tó wà vulnerable, tí ò ní bàbá, tí ò ní ìyá, tó wá bá iṣẹ́ ẹ kí ló ń pè ní àwọn
Ìránṣẹ́ Olúwa wá sọ́dọ̀ ẹ.
Wá kì í mọ́lẹ̀, ó bá sùn, ọmọ lóyún, òun wá gboyún. Who does that? Wọ́n ń tọ́ba yóò bá ríyàn.
Tòun rí ẹ.
Wọ́n á dájọ́. Ìgbà tá à ń sọ̀rọ̀ kejì ìjọ yẹn, àwọn kan bọ̀ táwọn náà, àwọn fẹ́ faláṣọ ya ni, wọ́n fẹ́ gbé wálẹ̀ ni. Ṣèbá àwọn tó pọ̀ náà ló jábọ́ náà ti dànù pé olóhùn ìyá ẹ̀ tẹ́ ìgbàgbé ìyá alájẹ́ ní òun tẹ̀wọ́n tó aṣọ tó ń fi pọ̀ òun tẹ̀wọ́n tó wà.
Òun ó lẹ́jà ti sọnù. Ah, Ọlọ́run má jẹ́ kọjá sọnù lọ́wọ́ wa.
Èyí ìyẹn ni pé tí wọ́n bá lọ fógún ọdún, ibo lu tó bá ti wá ju bẹ̀yẹn lọ náà, àwọn tó wá kóra wọn jọ lẹ́yìn ìgbà tá a kó méjọ sí the last program tó bá ń ṣe ń jọ sí, àwọn ọkùnrin kùnrin 22 wọ́n ka wọn, ọkùnrin gbogbo wọn. Ó dà pé bí agébẹ̀ ló rán wọn jáde. Wọ́n wá ń sọ wípé wọ́n á bẹ̀rẹ̀ òun ni mọ́mì yẹn sọ bíjọ yẹn. Ṣé nígbà tó wá ká mi lára mọ́ láti lọ bá wọn pé, "Ah, ẹ̀yin ò jáde láti ní èèyàn ní wèrè ní mi ò tí ì ríyàn tó náà." Ó dà pé ní ìsinyìí ara ẹnìbọ̀dì máa balẹ̀. Ẹ̀yẹ́ dẹ̀ rí pé lórí program yẹn, gbogbo àwọn tó yẹ pé wọ́n máa ń fi gbogbo nǹkan tẹ̀ ń sọ ń bí gẹ́gẹ́ bí abiyamọ, ó wà reasonable. Ẹ gbogbo ló wà ń bẹ̀. Ó máa ẹ jẹ́ ẹ sọ tẹnu mi. Èmi ò 100% mi ò lè máa gbó lọ́yọ̀ kó sọ. Kò sí nǹkan tó tún fẹ́ burú ju nǹkan tí aládé ìyá yẹn sọ lẹ́ni lọ. Kò tí ì sẹ́ni tó tí ì sọ nǹkan tó tó yẹn. Ó sọ débi pé èmi ò gbà kó fún, èmi ò gbà pé wọ́n ń gbowó lọ́wọ́ ẹnìkan, torí tí wọ́n bá ṣe tí wọ́n máa ń gbowó lọ́wọ́ yàn.
Kò ní lè bold enough láti ṣerú yẹn.
Wọ́n máa tún wọ̀n ní pé ẹ má kọ́ ọ́ bọ̀ mí lẹ́nu, kóun tún máa ní òun tún ní tó bá jù bẹ́ẹ̀ lọ o. Pé àìrígbó sọ̀nà, because tó bá èmi ò gbà kó ń gbowó lọ́wọ́ èmi ìtẹ̀ gbà ẹ lè máa gbowó lọ́wọ́ yàn kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mi ò bẹ́ẹ̀, in my own opinion. Ó ní kò dẹ̀ sí nǹkan tó ń ṣe fún ó dẹ̀ sọ, ó ní ṣe òun gbó lọ́wọ́ ẹ rí pé òun gbọ́kọ́ lòun máa ń fún ẹ lówó. It means pé ṣẹ́ṣẹ́ ẹ gbàgbé allegedly tá a sọ, ó sọ ó lóun ti rọ́mọ.
Ọlọ́run ti rọ́mọ, Ọlọ́run ti ráwọn twins.
Àbí ó ní ẹni tó bá ká lára nìyí, ó ní tó bá dẹ̀ ṣọ́ra. Ṣé ibi tí mò ń lọ ni pé gbogbo ẹ̀yin tí wàá gọ sábẹ́ ẹ̀ka kan is now ṣe ni wọ́n ní tí lọ́ba ojú ló ti dé báyìí náà. Ṣé rí tẹ bá ṣe jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Àwọn Yorùbá á ní pé ojú ẹ̀sìn ó ń rọ̀, ó máa yẹlẹ̀, ó máa wọ́n lè sọ ọkọ tó máa ṣe fún kó padà sọ́dọ̀ Ọlọ́run, kò gbọ́dọ̀ kó báyìí. Èmi dẹ̀ rò bóyá bá ṣe ń ba lọ yìí, ọlọ́mọ ẹ̀kọ́ lọ ké sí ọ̀rọ̀ kejì yìí.
Ọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ kejì ó sì wà ń bẹ kọ́nà bá abẹ́rẹ́ gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣàdúrà fún láti lè.
Ọlọ́run àgbà gbogbo ògo.
Wọ́n ṣe gbé, wọ́n máa ṣe gbé wọlé kó fẹsẹ̀ rẹ̀ rìn jáde.
Àmín Jésù.
Kó wá wá sórí platform yìí àti ibi tọ́lọ́run ti ṣàánú ẹ̀, kó wá jó ìyàwó sí fún wa. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún wa.
Agbára Ọlọ́run.
Tí tó bá ti wá dìgbà yẹn, ẹ̀yìn àríkó ọ̀ṣẹ́ lówó yẹn, Ọlọ́run, mo ti ń sọ, mo ti sọ fún èké náà, mo lá máa gbà lọ́wọ́ ẹ̀. Wàláhì, a máa gbà lọ́wọ́ ẹ̀. Owó yẹn ó máa sán, ó máa pé ibi tó bá káwọn èèyàn kan lára dé, ó máa bínú fún wa pé ẹgbẹ́ mi sàn wàhálà yẹn ti pọ̀ jù. Ẹ̀yin máa rí sẹ́wọ̀n pé tí wọ́n bá kọlẹ̀kùn lẹ́yìn, ẹ tilẹ̀kùn yẹn kọ́ máa ń kàn án kàn tó bá pé ẹgbẹ́ yẹn máa bínú sí pé ẹ ṣe èrè ní kí ló ń wá báyìí máa gbóyè lọ́wọ́ ènìyàn. Now ẹ kà wá wọ̀rọ̀ yẹn lọ. Ó yẹ mo fẹ́ wo state of mind tí ìyàwó ẹ̀ gangan tọ́jú ń gbélé máa wà lálẹ́ pé òun gbọ́ pé daddy náà mọ níta, because kò ń ṣe story mọ́. Ó máa ń sọ débi pé àwọn tó jẹ́ family ẹ̀ pàápàá wọn Ṣé ẹ mọ̀ pé ẹ ti pé wọ́n ẹ̀ when she's talking, ó mọ̀ dáadáa.
Wọ́n mọ̀. Ah, ah. Wọ́n ti wọnú ara wọn.
Ever wondered how porn stars always deliver? Well, yeah, I'm about to snitch. Listen, there's this little chew I've seen guys use. It's called Motivated Hard Plus Energy. Tiny, minty, dissolves and absorbs fast, and it hits in about 15 minutes. And here's the part guys don't expect. It's not just the erection thing, it's the energy support as well, which is amazing. It lasts like up to 36 hours. He sleeps ready and wakes up ready. You can order it online and skip the in person doctor visits and pharmacy pickups if you are approved. Just shows up at your door in 2 days. If you want to be able to have a movie worthy sex life, go check Motivated Hard Plus Energy. You'll get why I love it so much.
We pretty much take it all: fridges and dishwashers and dressers, drawers, couches, mattresses, bed frames, concrete, things like that. Same day notice or 3 weeks in advance.
That's what you get when you hire professionals. It's good to know you're making a difference. We found some paper and cardboard out of the job and we sort through it. Instead of just throwing this stuff in the dirt, you're actually making sure it goes where it needs to go. That's a good thing.
You don't have to do any of the moving. It doesn't matter whether it's in your garage, your backyard, front yard.
All you have to do is point.
Book online today. 1-800-GOT-JUNK.com.
Ti kó ọ̀rọ̀ allegedly ti kó, ó wá tún wá fi kíní kan bàjẹ́. Ó níwọ̀nba ìgbà tó yẹ pé wọ́n tiẹ̀ sọ lórí program kan, ẹ yẹ ká gbẹ̀bẹ̀ ẹ tiẹ̀ bá bẹ̀bẹ̀. Ó ní kò tiẹ̀ tí jẹ́ kílẹ̀ ta sí rárá, ó tó ti
Ó tún ti fẹ́ dó mi, ó tún ti fẹ́ dó ọmọ yẹn.
Ó tún bẹ̀rẹ̀ sí máa tọrọ owó, play voice note ẹ̀ pé ó tún
God bless you. Ó tún gbé bẹ́ẹ̀ ni njọ́ tó tí tọ́ ní woman yẹn wá bẹ̀bẹ̀ fún àgbà blogger.
Ẹnìkan wá comment, and this is very interesting. Àwọn tí wọn mọ nǹkan tó ń pè social media pé gbogbo ẹ̀ kí ló máa ń pè náà, wípé audio ni. Ẹ kó flash ọdún mẹ́ta pé ibi táyé ti ń bú wa.
Àwọn kan fúnra mọ́tò fóun.
Àwọn tó ó máa ń sẹ pé kí ni pé mọ́tò yẹn ó lọ gbà á ní installmental ni. Ẹ àbẹ́rẹ́ gbọ́ pé ó sọ bẹ́ẹ̀.
Mo gbọ́ yẹn, mo gbọ́ yẹn.
That program was interesting, honestly speaking. Títí ẹni tí ò bá ní interest gan, èmi ò gbọ́ ó máa yẹn rí for the first máa ń gbọ́ bọ̀ mi kì í sábà gbọ́ bọ̀. Mo wò pé Wọ́n dẹ̀ pull ẹ̀ jáde.
Ó jáde tán.
Food, gbogbo jẹ ilẹ̀ wa. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, àwọn ẹja ṣẹ̀ṣẹ̀ dé, but kò tí ì wọlé dé. Ṣáyé tí bá ti lè gbọ́ tó ti pè mí báyìí pé, "Hello, Lady K African Store, ọjà yìí ti dé o, ẹ wá clear." I always happy. Mo dẹ̀ máa ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kó ṣeé ṣe fún mi. Ẹ̀yin wo ni ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà ni? Tí bá kó síbi tẹ́ bá bá mi rà, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí ẹ. Jẹ́ kọjá yẹn expire mọ́ mi gbà, ẹ jẹ́ kọjá bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àwọn ọmọ tí yín náà máa rí ṣe. Now, àwọn ẹja tuntun ti wà. Ẹja Thailand fish wa àti orí stock fish wa àti catfish wa. Catfish wa ti tán láti over a month. Orí panla tí bá wo inú ṣọ́ọ̀bù bẹ́ẹ̀, èyí tó máa kú bẹ́ẹ̀ bóyá ló máa ju bí four pack lọ. Àwọn oní $10 dẹ̀ ni, kò sí rẹpẹtẹ mọ́. Bíi tẹ̀ra stock fish lọ́tẹ̀ iná ó lójú tí mo ní kọ́ bá mi gbé wá, so mi ò ṣú ọ̀bùn yóò dé. But Thailand fish wa, ẹ ti mo Thailand fish tí mo máa ń pariwo polówó all the time yẹn. Ṣé rí ẹja yẹn, tẹ bá gbọ́ hot cake, ó rè nìkan ní sí, because ẹja tó dùn dáadáa ni Thailand fish, ó dùn. Ẹ wo gbé tí mo lòdù wọlé yẹn, bí ò ní parọ́ fún yín, bí ò ní ju just two pack, two pack báyìí ló ṣẹ́kù, two pack báyìí ló ṣẹ́kù níbi tẹ́ja yẹn tó ṣe kíni tó wà pàdé. Tó bá sọ pé kẹja gbẹ, Ó gbẹ. Tó bá tún wá sọ̀rọ̀ dúdú, ó dùn. Tó bá tún wá sọ̀rọ̀ pé kẹja tún wú nínú ọbẹ̀, ẹ gbàgbé Thailand fish. Ẹja lẹ́ja yẹn, ẹ ẹja ni. Ẹjọ, ẹ má jẹ́ ká sọ̀kọ̀ bí ẹja ni. So now Thailand fish ti dé padà báyìí sí, but for now I still have to pack. Èyí tó wá ti wá dé sílùú Canada, mi ti lè sọ pàtó máa deliver fún mi, mi ti lè sọ. So a máa ní Thailand fish títí dórí ẹja panla kíká. Ó ti dé, ẹja panla kíká ti dé, but kò tí wọnú store ìwá, but ó ti wà ní Canada. Ó ti pè mí pé ó ti dé Ontario. Ká ní ohun tí mo ní mọ́tò ni màá ti tẹ̀rọ lọ pápápápápá, màá ti lọ lódò ọjà mi. So mo àìṣe process ẹ̀ nìkan tó wá deliver fún mi. Tí bá dẹ̀ ní kí n lo normal cab tí mo tún máa lò, ó máa ń cost mi lówó gan, $200, $250 ló máa lọ fi bá mi lódò ẹ̀rù. So mo máa gbà mí bẹ́ẹ̀, máa ní kọ́ process ẹ̀ fún mi. So process yẹn mi ní náà ju $150 lọ, but kò ní tètè dé, bí kò lo 4 days, 5 days nínú Canada bí báyìí sí Canada. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹja lóríṣiríṣi ti wà, ẹja panla kíká ti wà. Ẹ̀yin tẹ́ bá nídìí panla kíká, ẹ tètè sọ fún mi sílẹ̀ so that tó bá ṣe wọlé dé báyìí, màá tètè pack tọ̀dọ̀ títí yìí, because èrò ti pọ̀, èrò ti pọ̀ láìpẹ́ máa ń béèrè ẹja panla kíká. Òun náà ló jẹ́ kí n gbé wọlé this time around. Lẹ́yìn tó bá ṣe wọlé náà, máa gbé wá sí online, everybody á rí i pé yes, ẹja ti dé. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn yàtọ̀ sí ẹja, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn rice ọ̀fadà, African food, irú, ẹ̀yin tẹ́ bá mi ra irú mi ó tẹ́ tún sọ fáwọn èèyàn pé ẹ lọ ra irú lọ́dọ̀ Lady K, ojú òní tì í. Ọjà wo tẹ̀lé rà lọ́wọ́ mi tẹ̀tẹ̀ kí n sọ fáwọn èèyàn bóyá lọ rà lọ́dọ̀ Lady K, ọdún ẹ̀ ni mo ti rà, ojú òní tì í o. Tó bá yẹ pé ẹ ra ohun tí ò dá ní, ẹ ní sọ fáwọn èèyàn kan wá bá mi rà á. Títí dórí àwọn spiritual items tí mò ń tà, ẹ rí iṣẹ́ Ọlọ́run lẹ ṣe sọ fáwọn èèyàn pé ah, ọ̀rẹ́, nǹkan tó ń ṣe ìpele Lady K, ó máa fún ẹ lọ́ṣẹ́ arọ́bí, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ aṣínà ní agbára Ọlọ́run. Èmi kọ́ lẹ nígbàgbọ́ nù ẹ̀. Jésù, Jésù tí mò ń pè ní Jésù yóò wá ní bá mi dójú tì yín, á túbọ̀ máa jẹ́ fún yín, ẹ túbọ̀ máa ráàánú gbà. So gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, mo dúpẹ́ lọ́wọ́ yìí o, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wá sí patronize Lady K, kí lẹ̀ dúró dè? Ẹ̀yin náà wá patronize mi, jẹ́ ìjọ Ọlọ́run lára yín. Gbogbo àwọn tó bá mi rajà, mo jọ Ọlọ́run lára wọn ni. So ẹ jẹ́ ìjọ Ọlọ́run lára ẹ̀yin náà, kẹ́yìn náà dẹ̀ tiẹ̀ kí ni kẹ́ túbọ̀ máa jọ Ọlọ́run sí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá ní ìdáwó body cream tí ẹ fẹ́ fi maintain skin yín, kí skin yín kó jáde síta dáadáa, kó look fresh, kẹ́dà bí ọmọ tuntun, àbí èyí wá jẹ́ èèyàn dúdú, ẹ ní the cream Black and Shine. Oh my God, Black and Shine tó jẹ́ pé dúdú yíyẹ báyìí, ó máa ṣe kí ni, ó máa gbá skin, wọ́n á máa fi dúdú yíyẹ tọrọ. Ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn dúdú, tẹ́ ní the cream tẹ́ fẹ́ fi maintain black yíyẹ, ẹ pè mí, ó wà available, àtọ̀ṣe ẹ̀wẹ̀. Ẹ̀yin tó bá lè jẹ́ téèyàn pupa lẹ fẹ́, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, dark knuckle cream mi tẹ̀ ti fẹ́ tó ìṣọwọ́ tó fi bò ó. Àwọn tí mi tẹ̀ polówó fún online tó walk into my store, kódà àwọn cream kan mo ní bíbá tó yẹ pé mi gò mọ́ pé ó ṣiṣẹ́ tó yẹ, àwọn èèyàn wọlé wá. They are not my ọmọ ìlú o. Wọ́n wọlé wá, "Do you have so cream?" Tí bá ti ní yes, wọ́n ní, "Yes, I need this cream." Màá máa fọwọ́ wá wọn lẹ́nu wò, "Since when have you been using it? How good it is?" Lọ́wọ́ sọ fún mi pé ah, pé tó bá jẹ́ tìyẹn ni, forget, this is the best cream. Wow. So ẹ̀yin tẹ́ bá ní àwọn cream báyìí, ó jẹ́ kébì gan kí n tún mọ àwọn cream àti oil tí mo tún lè máa introduce fáwọn èèyàn pé ẹ lọ gbọ́ṣẹ́ wò. Different different people wọ́n patronize. Ghana wọ ṣọ́ọ̀bù mi, àwọn Zimbabwe wọ ṣọ́ọ̀bù mi, àwọn South Africa wọ ṣọ́ọ̀bù mi, àwọn Jamaica wọ bí rajà, different different country, títí lórí Tanzania wọ́n wọ bíbá ìrajà. Àwọn yẹn tiẹ̀ yapa ní agbègbè mi yìí. Àwọn Tanzania wọ́n pọ̀ gan ládùúgbò gan, àti Jamaica wọ́n máa wọ bí gan. So ẹ̀yin tẹ́ wá jẹ́ ti tèmi, ẹ̀yin náà patronize mi, bá mi rajà, ojú òní tì yín lágbára Ọlọ́run. Sẹ́ni tí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Títí lórí òróró, òróró wà ní Lady K store, epo pupa wà bíbà. Kí lẹ fẹ́ tẹ̀ ní rí bíbà? Very soon sì máa tún polówó àwọn ọjà míì fún yín. Táwọn ọjà ìjà yẹn bá dé, àwọn ọjà míì tún máa bọ̀ tó yẹ pé àtìtà nínú store rí for the first time. Èmi làwọn alum. Ẹ̀yin tẹ́ bá nídìí obì, ẹ nídìí orógbó, ẹ nídìí ata àjọsìn, atare, ẹ̀ẹ́ garlic pepper, àbí kí ló máa ń pè, atare, ẹ nídìí ẹ nídìí alum, gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó ń bọ̀ very soon. Sí oògùn èfún náà, ẹ máa rí oògùn èfún náà bọ̀ lọ́nà. Ìyẹn ò tí dé Canada, ó bọ̀ lọ́nà. Ẹ̀yin tẹ́ bá nídìí àdì, ó dà ìpàdé wà ní ọjà tó dé ọkọ jẹ́ pé next one mi tí lè sọ gbogbo àwọn ọjà tó dé tọ́nà, mi tí lè sọ. So àwọn nǹkan tẹ́ bá fẹ́, ẹ pé Lady K, ó wà ní Lady K Africa Store. Any country tẹ́ bá wá wà, èmi Àyọ̀ká bá yín send ẹ̀ síbẹ̀, ẹ̀ dẹ̀ máa rí nǹkan yín gbà pẹ̀lú ayọ̀ àti ìdùnnú tí ò ní àní àní nínú. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, ẹ̀ ní sanwó shipping. Anybody láti another country ló máa sanwó shipping. Owó shipping yẹn náà kò dẹ̀ gara because àti register, so máa fún wa ní discount.
Bàbá ti gbé, tí bá ti gbé ọjà lọ, ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn kan tẹ́ fi ṣe, ẹ̀yin mummy mi tẹ́ ní àwọn wig, ó dùn mí pé mi ò ráyè polówó àwọn wig lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo láwọn ṣùkú, ah, àwọn wig ṣùkú lóríṣiríṣi, àwọn tí ò tún ṣe ṣùkú tó tún jẹ́ àwọn all back. Ẹ jẹ́ fún yín ní sample kí sáré display rẹ̀ fún yín. Ẹ wo wig yapa. Ẹ bá ń gbà àtàtà tó gbogbo ẹ̀yin big big mummy, ẹ̀yin big big mummy, ẹ jẹ́ sáré fi díẹ̀ wọ̀nyí, ẹ bá mi ṣí ẹjọ́. Ẹ wo wig yìí, mo ní black. Ẹ o, gbogbo ẹ̀yin màámi, ẹ wo, ẹ kàn ra máa dé ní bẹ́ẹ̀ yẹn ṣe rí lélẹ̀, iwájú ẹ̀ lélẹ̀. Ṣẹ́ ti rí? Ẹ ti rí irú kí net sí, ẹ lè trim ẹ ọkẹṣẹ sínú. Irú èmi sí, gbogbo àwọn net wig mi, mo ṣe máa ń ká nǹkan mi sínú lélẹ̀. Ṣẹ́ ti rí báyìí? Kò ní ṣòwò. Ṣẹ́ ti rí mo ṣe máa ń ṣe gbogbo wig mi? Wig tí mo trim mi ìròbó jẹ́ ẹyọ kan lọ àbí méjì, òun ni máa ṣe sínú ni. Mo láwọn fine fine wig. Ṣé rí wig eléyìí báyìí sí? Mo ní gold colour ẹ̀, this one is wine. Mo tún ní black ẹ̀ náà. Yàtọ̀ sí ìwé lè àwọn ṣùkú ni. Ẹgbẹ́ bá mi ṣe ètò, àwọn ọmọ yóò ní nìkan ṣayé ṣẹ̀ṣẹ̀ wá láwọn ṣùkú yẹn tiẹ̀. Mo ní wọn lóríṣiríṣi lóríṣiríṣi ni mo ní àwọn ṣùkú. Yàtọ̀ sáwọn something like this, mo tún wá láwọn oríṣiríṣi wig lóríṣiríṣi wà, àwọn braid wà lọ́lọ́kan òjọ̀kan. Ẹ àwọn wig, simple simple wig. Ẹ wọlé báyìí sí, wọ́n máa wò bẹ́ẹ̀ ṣe irun yìí rí. Àfẹnitẹ́ bá sọ fún pé wig ni mo máa gbé sórí mà ní. Gbogbo ẹ̀yin big mummy mi dà? Ẹ̀yin ni àwọn kan báyìí ló máa ṣe kí ni, ló máa wà easy fún láti dé. Ṣe ti rí báyìí? Gbogbo ẹ̀yin big mummy, ẹ wo, tẹ́ bá tún wá láìkélé, mo láwọn wig lóríṣiríṣi wig wa. Bákan náà, àwọn cap tẹ́lẹ̀ lò lọ anywhere, àwọn fancy cap tó dáa tó wà pàgìtì, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ pè mí, màá bá yín send ẹni tí tẹ́ bá fẹ́. Àjọṣe video call, máa display wọn fún yín, ẹ rí. Ẹ̀yin tẹ́ bá wò mí láti orí kí ló ti ń pè, tẹ́ bá wò mí láti inú tẹlifíṣọ̀n, ẹ jọ, ẹ lè lọ search fún mi lórí YouTube lórí fóònù yìí náà, kẹ́ bá mi share fún àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ bá wò mí láti orí fóònù, ẹ jọ, torí ọlá ẹ̀ nínú ìkọ̀ṣáyé yín, ẹ Ọlọ́run á bá mi ràn ẹ̀yin náà lọ́wọ́ bẹ ṣe ràn mí lọ́wọ́. Ẹ bá mi share sí WhatsApp group kákàkiri, ẹ bá mi gbé lọ kó lọ bìbàbìbà, ẹ bá mi jù fáwọn èèyàn, ẹ bá mi hashtag àwọn èèyàn. Ojú òní tí ì lágbára Ọlọ́run, àwọn ọmọ yóò ní kọsẹ̀ aṣẹ́ni lórí òníṣẹ́ àwọn ọmọ tuntun náà lórí. Wig pọ̀, ó yapa. Yàtọ̀ sí wig, ẹ tún wá wo jewelries náà. Ẹ̀yin mummy mi, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé. Jewelries ló lọ bìbà yìí. Kódà mi ò tó jewelries tí mo ní sọ yìí, mi ò hang wọn, display wọn tán, because mi ò níbi tí mo fẹ́ tó sí. Kì í ṣe pé kò sí space o, but nǹkan tí mo máa tó sí ni mi ò tí get. So I have a lot of jewelries. Tó bá jẹ́ ordinary earring, ó wà. Tó bá jẹ́ earring àti chain, ó wà. Tó bá jẹ́ four in one, tó máa ní pendant, tó máa ní bangles, tó máa ní ring, gbogbo ẹ̀ mo ní lóríṣiríṣi. Tẹ́ bá fẹ́ àwọn tiny chain tẹ́ lè fi lo English and native, ó wà. Àwọn jewelries kan wà kò ṣe fi lo English, which is àwọn tó máa ń bold lọ́rùn yẹn, but àwọn tiny one tó ṣe fi lo English, tó ṣe fi lo native, ó wà ní Lady K African Store. Ẹ wá bá mi ra ohun tí mo ta, ojú òní tì í. Ẹ̀yin tẹ́ wá fẹ́ ra àwọn spiritual products lóríṣiríṣi, mo ní Bible, mo ní ìwé orí Celestial, mo ní àwọn lọ́fíńdà lóríṣiríṣi tí mi ò lè kà tán. Mi ò lè fi ẹnu mi kà tán báyìí pé iye lọ́fíńdà báyìí ni mo ní nínú store yìí. Mi ò lè kà tán lóríṣiríṣi lọ́fíńdà. Bákan náà ni mo dẹ̀ ní, kódà ọjà lọ́fíńdà tó ń bọ̀ lọ́nà gan, ó máa tún tó dé. Àwọn lọ́fíńdà tó máa tó dé, because mi ò ní chairman ńlá mọ́. Yà chairman ńlá ti tán, so chairman máa dé padà. Ọ̀tẹ̀ tí wàá ṣe kékeré ẹ̀ ń sìn, so chairman máa dé sìn. Gbogbo àwọn yẹn ti wà lọ́nà. Àwọn another type of perf, gbogbo ẹ̀ ló ti wà lọ́nà. Mi ò jẹ́ kí perf tán kí n tó ra ìmí, but unfortunately chairman kan ṣoṣo tó wà ní store yìí sìn, iṣẹ́ ti wà nú ẹ̀. Chairman tó níṣẹ́ ni, òun ni, òun ni chairman yìí. Iṣẹ́ ti wà nínú perf tẹ̀ wò lọ́wọ́ mi, iṣẹ́ ti wà nú ẹ̀. Tó bá pọ̀ dọ́dọ̀ yìí bó ṣe wà yìí, mi ìfẹ́ kó dànù ni mo ṣe fi nylon sí. Tó bá dọ́dọ̀ yìí bó ṣe wà, ẹ kàn ra wá currency tó bá ná ní ibi tẹ wà, ẹ bá mi jù sínú ẹ̀. Tẹ bá ti jí láàárọ̀, tẹ ti ń jáde lọ bí iṣẹ́ òòjọ́ yín, ẹ bù sọ́wọ́, ẹ ṣàdúrà ohun tẹ bá fẹ́, ẹ fi pa ojú yín báyìí, ẹ máa lọ bí iṣẹ́ títí yín, kẹ wá rí títóbi ìyanu ìbùkún Ọlọ́run. Òun ni, that is the only chairman perf tó kù ní store ìbáyìí. Òun ni, ẹ̀yin tẹ bá need ẹ̀, is available for now.
Kọ́ tó gbé, because mi ò kí ń tètè ṣiṣẹ́ sí kíní iṣẹ́ mi ò ṣiṣẹ́ pàjáwìrì, ó máa tó bí some days kí tó parí ẹ̀, ká tó ṣèṣe òun ti ṣe gbogbo ẹ̀. So òun ló fà tójú mi fi máa ń wú bọ̀kìtì bọ̀kìtì bọ̀kìtì, máa ń ṣàìsàn gan, iṣẹ́ òru gan all the time ni. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá nìdí wọn, ẹ kàn sí mi, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá lè wá, ẹ pè mí lórí aago. Milo ó wà bíbà. Ẹ̀yin tẹ́ bá nìdí Maggi hunger, ó wà ní Lady K Store. Maggi Not chicken ó wà bí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó pọ̀ pọ̀ pọ̀, mi ò lè kà tán. Títí dórí tapioca, ó wà ní Lady K African Store. Ògì 3 in 1 ó wà bí, custard ó wà bí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ subscribe sí bọ́dẹ̀ jẹ́ Facebook náà lẹ bá ti wò mí, ẹ bá wa like, kẹ́ comment, kẹ́ bá wa share. Ẹ ṣeun gan, ire o.